Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Oríṣiríṣi, ta ló máa raṣọ èpè lọ́wọ́ ẹ? Ṣé mi ni mo máa ní mo fẹ́ raṣọ èpè lọ́wọ́ ẹ ni? Àbẹ́lómi ló máa lóun ibi tó ti ń taṣọ àdúrà sílẹ̀, àwa láṣọ èpè ló ń fẹ́ máa wọ̀ sọ́rùn. Ẹni tó ń sínwín lójoojúmọ́, tó ń ṣépè lójoojúmọ́, wàá gbé lẹ́bọ wá, wàá gbólógùn wàá gbáfa wá, wàá gbé ọ̀sán yìí wá, wàá gbé wọn wá síbẹ̀, wàá ní kọ́ máa perí èèyàn láì dá níbẹ̀. Tó o mọ̀ pé àwọn èèyàn ń wo gbogbo bó ṣe ń ṣe orí burúkú yẹn, ò wá fẹ́ pé kọ́ máa patronize ẹ̀, kọ́ máa bẹ́ẹ̀ ra eégún. Ìwọ tó gbé eégún wá sí ṣọ́ọ̀bù, tó gbé Ṣàngó wá bẹ́ẹ̀, tó gbé Ayílála wá bẹ́ẹ̀, tó ní kọ́ máa bu èpè fún gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, òun á wá bẹ́ẹ̀ kó máa ta wìtìwìtì. Ó lè ta, ó lè ta, because àwọn èèyàn máa sá. Kò sẹ́ni tó fẹ́ wọṣọ Ayílála sára, kò sẹ́ni tó fẹ́ wọṣọ eégún, kò sẹ́ni máa wọṣọ Ṣàngó sára, kò sẹ́ni tó fẹ́ wọ̀. Wọ́n bá ti rírú nǹkan bẹ́ẹ̀ yẹn lágbègbè wọn, èèyàn máa ń sá ni. Òun ló fi ní customer, òun ló fi ní customer, òun ló fi jẹ́ pé ìyá ọba ńlá, customer lọ́tún, customer ló sì ní wìwìwìwì, èrò ń lọ, èrò ń bọ̀ ni. Gbogbo ń tó ń tà báyìí, èrò ń bò ni. Nígbà tí ìyá ọba ńlá ò gbé Ṣàngó sínú, kò gbé Ṣàngó wá, kò gbé gún wá sí ṣọ́ọ̀bù ẹ̀, kò gbáláwo wá síbẹ̀ kán wọṣọ awo jẹ́ kán máa wá ṣe kí ni, kán máa lu ṣẹ́rẹ́ ń bẹ̀. Ó bá gbé wá, kò sẹ́ni tó máa wọ bẹ̀. Má flag mi, jẹ́ kí n sọ̀rọ̀. Àárọ̀ la wà, jẹ́ kí n sọ̀rọ̀. Kò sí tó bá gbáláwo wá, kò sẹ́ni máa ra jẹ, gbòyàn máa sá lọ ni. Ìwọ ló wọ náà ló máa gbáláwo wọ ṣọ́ọ̀bù ẹ, wàá gbé oníṣègùn wọ ṣọ́ọ̀bù ẹ, wàá gbé babaláwo wọ ṣọ́ọ̀bù ẹ, wàá gbónífá wọ ṣọ́ọ̀bù ẹ, wàá gbá ìlàlà wọ ṣọ́ọ̀bù ẹ. Wàá ló fẹ́ máa tajà, ta ló fẹ́ rajà irú ẹ̀? Ibi tó ń gbá ìlàlà wọ̀, tó ń wọ́n omi àìlàlà sí, ta ló fẹ́ wọ̀? Ta ló fẹ́ wọrú ẹ̀? Ìyá tó gbá ìlàlà sí ṣọ́ọ̀bù lágége, orí bí ọjẹ́ ṣe ń tà wìtìwìtì, tọ́jẹ́ ń tà wìtìwìtì, gbogbo ṣéènì, gbogbo ohun tó ń ṣe, ó ń tà wìtì. Kúrò ń bí jàre, kó ṣì kúrò ń bí. Ǹjẹ́ òun lẹ ti rí mi online? Abẹ́ máa gbọ́ wèrè kélé tó lè ń sọ. Ṣé mi ló ń bá wí àbí ẹni kejì ló ń bá wí? Ó jẹ́ forúkọ sí i torí mo ti delete ẹ kúrò. Ìjọ wo lórí mi tí mi kí n wá bọ́ta kí n sọ̀rọ̀? Ṣé mo ráyè ni? So kó máa sọ̀rọ̀ sí mi, kí n dákẹ́, kí n máa wò ó. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà máa dá lóhùn, máa fún lésì padà tí n bá ráyè náà. Èmi ni wọ́n wá ń ṣe chat fún, ni wọ́n ń sọ̀rọ̀ sí. Èmi ni wọ́n ń sọ̀rọ̀ sí, lòun ló ń ṣépè fún. Gbogbo èpè tó ṣe kó bọ́ sórí ẹ̀ kó tọmọtọmọ, àdàbí tí n bá ṣépè fún ẹ. Tó wọn gbọ́dọ̀ pè sórí chat mi mọ́. Gbogbo èpè tó ṣẹ́ báyìí kó bọ́ sórí ẹ̀, kó bo orí ẹ̀ lọ ni láṣẹ bàbá aṣọmọṣọ Ọlọ́run mímọ́, kó bọ́ sórí ẹ̀ ń ṣàlá o. Ìwọ ìkà burúkú yìí, ìwọ ẹni bíi wàá fẹ́ bú gbogbo èèyàn, fẹ́ ò fẹ́ kán bú wọ. Nígbà tó ọba ńlá, màmá ọba ńlá, madam ọba ńlá tó ti kúrò lẹ́yìn ẹ̀, mo ti mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́. Mo ti mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́. Ìkan náà ni ọba ńlá, madam ọba ńlá fi ẹ́lẹ̀, ó ti lọ. Ìwọ kan iná ni ọmọọṣẹ́ Bisco, ó ti sá lọ fún ẹ. Gbogbo everybody ti sá lọ lẹ́yìn ẹ. Ta ló kù lẹ́yìn ẹ? Èrò lẹ́yìn ẹ, èrò lẹ́yìn wá wọn kò sérò lẹ́yìn ẹ. Wọ́n sá fún ẹ, wọ́n sá. Tó bá ń gbọ́ sá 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 440, sá sá 440, ó yá, sá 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 440. Wọ́n sá. Madam ọba ńlá ti sá fún ẹ. Tó bá ń gbọ́ fèrègé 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 fèrègé, ó yá, fèrègé, ọba ńlá ti fèrègé fèrègé fèrègé, ọba ńlá ti sá lọ. Ọba ńlá sá lọ lẹ́yìn ẹ. Bisco ó sá lọ lẹ́yìn ẹ, kò séyàn kankan mọ́ lẹ́yìn ẹ. Àwọn ayé ló ń gbé mọ́ra. Àwọn ọmọ kìíní kan, yẹ̀yẹ́ mẹ́ṣọ́ kan, Yèyé mẹ́ṣọ́, yèyé mẹ́ṣọ́, yé pé yèyé mẹ́ṣọ́ kankan dájà ẹjà sórí burúkú ẹ fúnra rẹ̀. Sórí pé wọ́n ṣáwọn dẹ́ ẹ lóhùn, wọn lè dẹ́ ẹ lóye pé kinní kan gbẹ́ ló wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀. Mo yẹ wọn yèyé kinní kan, yèyé yèyé kinní kan, yèyé máa pe yèyé kankan dájà ìwèrè ní òsínwín ni ẹ. Ìwọ ló ń dá sínwín. Orí pé o ti fọkó sínwín, o ti fọkó ya wèrè, olórí burúkú ọmọ nìwọ. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ? Ọ̀rọ̀ wo ló wà? Sọ fún mi, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ? Èmi ni wọ́n fẹ́ máa sọ̀rọ̀ sí. Ìwọ jákujàku ọmọ tó tajà yìí. China ò lọ, ọba ńlá lọ sí China, ó ń kó gbogbo oríṣiríṣi wá. Ọba ńlá káṣẹ wá, ọba ńlá kó lẹ̀kẹ̀ wá, ọba ńlá kó rùkà wá, ọba ńlá kó bíìdì wá, ọba ńlá kó gèlè wá. Ó kó àwọn aṣọ oríṣiríṣiríṣi, àwọn aṣọ àǹkárá tó fine tó fine, léèsì tó fine tó fine. Ọba ńlá kó wá láti Kánà ní láti bo kó sì lọ. Ìyẹn oní 2,000, ayé ẹ máa bàjẹ́ ni. Ṣé ti rí pé tí ń jẹ́ kí n ṣépè báyìí? Kò sí lọ, kó lórí platform mi. Ò ní jẹun tó dáa. Wọ́n tó yẹ pé 2,000 ló ń fún yín, yóò tiẹ̀ ní 2,000 tó fẹ́ fún yín. Ṣé bó lóun fẹ́ ṣe give away? Ṣé ó ṣe ń bo ló ti fẹ́ rówó ṣe give away? Ṣe bẹ́ẹ̀ ní bá ń tajà ló ń ṣe give away? Orí ọba láti lọ China tẹ́ mẹ́fà ní ọdún yìí. Níbo ni wọ́n lọ? Dòsùnmú, Dòsùnmú ni ó máa sáré sáré lọ sí Dòsùn. Bá ti wọ mọ́ dánfó mọ́ọ̀lù ẹ̀, á sáré lọ sí Dòsùnmú, á lọ máa kó tírímìsì, á máa káṣọ baranda, á lọ bá lọ sí Dòsùnmú, á lọ máa ra baranda. Léèsì 6 ni o, ẹ bá ń kó, n fẹ́ sáré lọ tà á. Mọ́mí ń ṣalé wá, ẹ jẹ́ fún mi léèsì 10 ń bẹ̀ yẹn, 10 n fẹ́ dàbora kí n máa tà á. Á sáré gba 10, a kò wá, wọn á rò pé òun ló ní. Á lè jẹ́ pé 20 20 20 20,000 ló kó ní Dòsùnmú bẹ́ẹ̀. Àwa kò wá máa ní òun fẹ́ ta ní 500 million, òun máa ta ní 500 million, òun máa ta ní 200 million, òun kíní kan kíní kan. Dòsùnmú ló ti rí, ló ti láǹjẹ baranda. Àgbà léèsì 10 ń bí, àgbà 8 ń bí, àwa papọ̀, àwa kó sínú ṣọ́ọ̀bù ẹ, àwa kó sínú ṣọ́ọ̀bù ẹ. Máa ṣe pé wà bí gẹ̀ àmọ́ láṣọ. Aṣọ mélòó gan lòun wọn gan ń wọ̀? Aṣọ mélòó lòun wọ̀ sára? Ìwọ tó jẹ́ pé aṣọ ẹyọ kan o lè wọ̀ fọ́jọ́, o lè wọ̀ fóṣù 6 níwọ̀ yìí. Aṣọ mélòó náà ló ní ló wà lára ẹ̀ tó ń pààrọ̀? Gbogbo àwọn kaftan tó ra yẹn tó ń wọ̀ gan, ṣe bó máa tún fọ̀ tó bá ń lọ party, wàá tún fi starch sí, wàá tún gbé wọ̀, wàá tún mú gèlè kan, wàá yí mórí. Ojú òun tí ẹ ni. Ṣé bó aláṣọ ló pe rẹ, òtún láṣọ ni? Ààbò lọmọ aláṣọ tún ti ń wà kísà. Wàá wá ní ìwọ ló láṣọ yẹn, ìwọ ló láṣọ yẹn, ìwọ ló láṣọ yẹn, ìwọ ló ní o. Wàá wá máṣọ, wàá wọ̀ 100 times, aṣọ wa máa sunkún pé wíìn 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 pé ó ti tó. Ó dẹ̀ ló ń taṣọ, ẹni ń taṣọ tó ń wọ aṣọ ẹyọ kan lẹ́ẹ̀mẹ́ 100. Kí ló dé? A tún mú, a tún fi sínú ómò, a tún fọ̀, a tún wọ̀ lọ sí party. Mọ́nífẹ́tì àbálógún ń ṣe party, òun ló máa wọ̀ ń bẹ́ẹ̀. Mọ́ní Madam Ṣajẹ́ ń ṣe party, ó máa fi kó sínú ómò, ó máa fọ́ ni, òun lè máa tún rí lára ẹ̀ ń bẹ́ẹ̀. Kò tún ní tijú. Àtà lòun ní a máa wọ̀ ọ́ ni. Yóò dẹ̀ pé rẹ̀ láláṣọ ṣáláṣọ ni wọ́n ṣá. Aláṣọ tó jẹ́ pé ó máa wọ aṣọ ẹyọ kan lọ sí party 10. Kí ló dé? Ìwọ tó lóun taṣọ, tó dẹ̀ ń wọ aṣọ ẹyọ kan lọ sí party 20. Ràmí náà, ràmí, ìwọ ọmọ yìí, ràmí. Ó ló ṣe máa wọṣọ ẹyọ kan lọ sí party 20? Àwọn máa ní ìwọ ló ní, ó lè jalè, ìwọ ló ní, ìwọ ló lè jalè. Wà tún wá wọ̀ ọ́ lẹ́yìn tó bá ti wọ̀ lọ sí party 20, wà tún wá máa fi máa ṣe shirt. O lè fi ṣe shirt lẹ́ẹ̀mẹ́ 500, torí láàrin ọjọ́ kan o lè ṣe shirt 10. Wàá wá wọ́ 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 wá, á ti rí gan. Tó bá ti tan fídíò báyìí, á ti mọ̀ pé n tó gbẹ́ tó tún máa wọ̀ nìyẹn. Tó tiẹ̀ wà colourful, ká tiẹ̀ máa ráṣọ oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi, kò sí yẹn fún ẹ. One nation ni. Ò láṣọ, oníwà aláṣọ, ò láṣọ, òun wà kísà ẹ́ wọ́n ń ta aṣọ. Aṣọ wo ló jẹ́ lọ fọwọ́ bojú? Òun ta láṣọ. Àwọn aláṣọ máa ń láṣọ rẹpẹtẹ. Lọ́wọ́ wọn ní Balógun, lọ́wọ́ àwọn aláṣọ ní Balógun, wọ́n máa ń ṣéǹjì aṣọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa ń bẹ́ aṣọ ní lóríṣiríṣi. Oláṣọ ni wọ́n ń wọ aṣọ ẹyọ kan lọ sí party 20. Kí ló dé?
Wọ́n fi ṣe ẹ́ ni? Change aṣọ ẹ̀ náà. Wàá máa wọ aṣọ ẹyọ kan, máa fi ṣe show 500. Kí ló dé ní lórí media yìí náà? Má fọ́ wa lójú náà. Akadẹ̀ máa rí aṣọ colour kan, blue, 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 blue lójoojúmọ́, blue, blue. Change ẹ, bó jẹ́ pink ní, wọ pink, bá jẹ́ wọ brown, máa change ẹ̀, máa ká máa rí oríṣiríṣi. Àwa ní ìwọ ló ní, ìwọ ló wọ̀, ìwọ ló ní. Nígbà tó pé máa ṣe chat 100 lọ́jọ́ kan, kò wá sáṣọ mọ́tò lè wọ̀ mọ́. Gbogbo aṣọ bàràǹdà tó kó sínú ṣọ́ọ̀bù, ó ti gé wọn tán, ó ti fi ṣe kí ló ti fi ṣe chat. Wàá máa tú wọn wọ̀, wàá máa kó rẹ wọn sínú ómò, wàá máa tú wọn wọ̀, wàá kó sínú ómò, wàá fomi gbóná sí, wàá fi bleach sí, wàá máa wọ̀ ọ́. Pàtí bá Fẹ́tí Àbálógún bá dé, òun náà ló máa tún gbé wọ̀. Nkẹ́ Akíndélé ń ṣe nǹkan, òun náà ló máa tún gbé wọ̀. Ó tún lọ nìyẹn. Wọ́n nǹkan ṣe sílé ayé ẹ̀ náà, ilé ayé ẹ̀ ò da, kò wù mí. Oúnjẹ gan ò jẹun, àjókòó sórí ojú kan náà ni ló máa sọ ojú òbò mọ́ sí tìbí tó wà, wàá máa tojọ́. O rò pé mi ráyè gbogbo jákujàku yẹn pẹ̀lú ẹni? Kọ́mọ obìnrin kó sojú òbò látàárọ̀, kó dẹ̀ ṣe chat. Wọ́n wá ń sọ lánàá pé Saheed máa ṣe marathon chat fún ẹ, máa ṣe marathon chat, mo lè ṣe marathon chat fún ẹ. Wọ́n wípé wèrè ni ẹ. Mi gbọ́ marathon chat rí láyé mi. Mo mọ̀ pé marathon chat láì ṣe pé wọ́n fẹ́ sáré. Ó ti yá wèrè o. Máa ṣe marathon chat fún ẹ. Àwọn ò ló ń fi marathon chat dẹ́rùbà? O ò níṣẹ́ ló fi ń ṣe marathon chat. Tó bá jẹ́ pé good business lady ni ẹ́, tó ń ṣiṣẹ́, tó ń pawó, ṣé ọba ńlá, àwọn ọjà ọba ńlá ló fẹ́ ṣe marathon chat? Ṣé ń tẹ́ pé ṣọ́ọ̀bù ẹ̀ ó ń tà gan, tó ń tà wàràwàrà? Ọba ńlá ò lè ṣe marathon chat because ọjà ọba ńlá ń tà. Ó máa rí pé tó bá ti, ó máa sáré pa fídíò ni, èrò ti pọ̀ jù. Ìwọ máa ṣe marathon chat nítorí pé o ò tajà. Ó ti dandan kó ṣe marathon chat ìgbà tó ò tajà. Dandan ni kéèyàn ṣe show off? Dandan ni fake life ni? Dandan ni pé kó lọ kọ́ shopping complex síbi tí kò sí, tí ò sọ́jà ni? Ó ṣàfẹ́ ṣọ́ ara ẹ fáwọn ọ̀sẹ̀, àwọn Fúnkẹ́ Akíndélé, àwọn àti Ìyábọ̀ Òjó. Ó fẹ́ ṣọ́ ara ẹ fún wọn. Ó lọ ń kọ́ complex síbi tí inú igbó, inú rà, tí ẹ pé kò lè tajà. Wọ́n máa gbé kámẹ́rà yìí yẹn ká, wọ́n máa fi yẹn ṣe chat. Kí ló kọ́ fún nǹkan tí ò tajà? O kàn ń fi complex yẹn fi ń ṣe chat. Ìyẹn la fẹ́ jẹ ni? Complex tó kọ́ tí ò mówó wọlé. Tí wọ́n bá kọ́ complex, ó gbúdọ̀ mú owó gidi wọlé, kó máa rí pé yes, owó ti wà account, owó ń wọlé, owó ń wọlé. Ó kàn kọ́, ó fi òun ṣe chat yìí bẹ́ẹ̀. Àwọn wo nìyẹn? Àwọn wo ló ń fi yẹn pa? Èmi ni wọ́n fẹ́ máa fi yẹn kó lómi ọbẹ̀. Ṣé complex tó kọ́ tí owó wọlé, tó ọ̀dà àwọn kí wọ́n ti ń gbé cabinet ní China tó kó sínú ẹ̀, tó wá ń tó ń ṣe chat níbẹ̀, tó sọ bẹ̀ díbi tó ti ń ṣe chat, tó ń fi ń pó, tí wàá tọpọ ẹ wá sọ di studio tẹ́ ti ń ya fọ́tò, ẹ sọ di studio àtàyẹ̀tà tí ò sọ́jà mọ́, ẹ wá ń ya fọ́tò, ẹ fi ń ṣe studio oríṣiríṣi ń bẹ̀. Ẹ wá sọ bẹ̀ di studio. Ẹ bá ti yà lẹ́yìn furniture brown lẹ́nì, tó bá dọ̀lẹ́ yà lẹ́yìn furniture white, tó bá dọ̀tún lẹ́ yà lẹ́yìn furniture red, ẹ bá ti ọjọ́ 7 ẹ yà lẹ́yìn furniture pink. Ẹ jọ nítorí tọ́ Ọlọ́run, tẹ́ ẹ bá complex tẹ́ lọ kọ́, tẹ́ fi ń ṣe display, tẹ́ ẹ bá rí owó ń bẹ̀, ẹ jókòó ara yín jẹ́. Dandan kọ́ nìyẹn fi ń ṣe fake life. Dandan kọ́ ni mo ṣàfẹ́ kàn rí pé mo ní mi náà ti kọ́ complex. Ṣàjẹ́ ká lọ kọ́ sínú igbó kan, kò ní ò ní mí ní ká ṣàti ẹ̀kọ́ sínú igbó. Kò bá jẹ́ inú igbó ni, ẹ ṣàjẹ́ akọ síbẹ̀. Tí má ṣàti ń tan fídíò, wọ́n ṣàmà rí pé mo ṣàkọ́ complex. Ah, ẹ wo complex, complex tí yóò tà. Ò lọ kọ́ complex, òwò tajà ń bẹ̀, òun ṣe studio ń bẹ̀, òun fi ṣe ń ya fọ́tò ń bẹ̀. Ẹ̀rín àti kámẹ́rà àti orí ẹja Áfíríkà Market já sí o. Ẹ Áfíríkà ń jí market já sí o. Wọ́n ń ṣe wèrè ń bẹ̀, ẹ wá ń ya fọ́tò, ẹ ń ya fọ́tò, ẹ ń ya fọ́tò. Kúkú sọbẹ̀ di studio, kẹ máa ya fọ́tò ń bẹ, káwọn èèyàn máa wá ya fọ́tò. Tó bá kúkú sọbẹ̀ sí studio, èmi gan wá, tí n bá wá sí Nàìjíríà, máa wá ya fọ́tò mi náà dẹ́ngẹ́ báyìí. Wọ́n yà mí tìkatìka, wèrè ara ẹ, wọ́n á dẹ̀ máa sanwó. Sori pé mo tún ti fún ẹ ní another business strategy. Smooth side ibì kan bẹ́ẹ̀ kọ́ fi máa wọ́n máa ṣe studio photographer ń bẹ́ẹ̀, wá rí pé ó máa tà. Èyí tó fi ń tó fi ń sọ pé tó ń ráṣọ mára, tó ń káṣọ mára, ẹ̀ ká wá ṣe kinní kan, ah, ó ń ta kinní kan, ah, aṣọ kinní kan o, aṣọ tí mo tún gbé wálé ní nìyí o.
Gbogbo aṣọ tó ń gbá, ta ló rà lọ́wọ́ ẹ? Kò sẹ́ni tó raṣọ lọ́wọ́ ẹ. Wọn ò lè, kò sẹ́ni tó fẹ́ raṣọ èpè, kò sẹ́ni tó fẹ́ raṣọ àìlára lọ́wọ́ ẹ. Studio tó sọ complex orí bú tó níyẹn, studio tó sọ dì yẹn, ibẹ̀ ni studio yẹn gangan ni kò yá máa fi ṣe studio. Ẹ wá ń ya fọ́tò ń bẹ́ẹ̀, ẹ wá ń ṣe fake life ibi tí ò tajà. Ṣé bẹ́ẹ̀ tajà ni? Ẹ̀rọ mi ní mi ní àlọ́ àwọn lówó, àwọn ń kawó, àwọn kí ló ń kà? Ṣé n tó kọ́ tó lọ jẹ gbèsè kọ́, tó lọ yáwó ní báǹkì kọ́, tó lọ fẹ́ show off fáwọn actresses yẹn kọ́ lè lo wà òkè? Kò sí nǹkan kan tó wà ó wà òkè, kò sí nǹkan tó da lára ẹ. Ó jẹ́ lọ yẹ owó báǹkì tó yá, ó jẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní san padà. Complex, ta ló fẹ́ wà ra nǹkan ní complex yẹn? Ò gbọ́ tá nǹkan tá àfa Saheed Shittu sọ ni. Ó wọ́n láwọn wá bẹ́ẹ̀, wọ́n ní kò sẹ́yẹ ń bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo tó bá ń gbọ́ jòrò mi jo mi do èmi do mi ro do jòrò mi jo, wọ́n ní gbogbo ẹ̀ jòrò ni. Tó bá ń gbọ́ jòrò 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 jòrò, gbogbo shelf ẹ̀ jòrò ni. Wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní kò sáṣọ, kò sí nǹkan kan. Wọ́n láwọn fẹ́ yẹ ẹ lówó gan kó lọ rajà. Wọ́n ní gbogbo ẹ̀ jòrò ni, kò sẹ́ni tì ní ṣọ́ọ̀bù ẹ, kò sí nǹkan kan ní complex. Ẹ wá ń ya fọ́tò, ẹ fi yẹn ṣe kékeré. Fọ́tò yẹn kọ́ ni kókó, owó ni kókó. Ògbó lóni tó sọ bẹ́ẹ̀ ni, tó ní owó ni kókó. Ẹ owó, ta ló mọ orin yẹn kó kọ rán mi létí orin yẹn? Owó ni kókó. Ṣé fọ́tò tẹ̀yà yẹn ni kókó? Fọ́tò tẹ̀yìn yà ìyẹn ni kò ń ṣe kókó. Waste of money gan ni. Kẹ́ pa owó yẹn gangan ni kókó. Kẹ́ máa fi ṣe fídíò, kẹ́ máa fi ibẹ̀ ṣe chat, kẹ́ máa ṣe bí torí ẹ̀ pa owó náà ló ṣe sọ bẹ̀ di studio tó fi ń ṣe chat, tó jẹ́ pé èpè ló ń ṣẹ́ láàárọ̀, èpè ló ń ṣẹ́ lọ́sàn-án, èpè ló ń ṣẹ́ lálẹ́ nínú complex tó lọ yá owó kọ́. Jọ ń torí tọlọ́run, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu, má jẹ́ kí n sọ̀rọ̀ burúkú gbá ẹ lórí. Kò ní dandan tí èèyàn bá kọ́ complex káyé èèyàn tó dáa. Èmi ò ṣe complex, èmi ò kọ́kọ́, èmi ò fi complex orí burúkú wọn. Complex tí ó tà, complex tó kọ́ sínú igbó, complex tí wọ́n kọ́ sínú igbó tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, tán ní kò sẹ́yẹ, kò sẹ́yẹ ń bẹ̀, tó fi ń ṣe show off pé kán lè mọ̀ pé kán lè lo olówó. Owó wo ló ní? Kí ló ní? Kíní kan mílíọ̀n, kíní kan kíní kan kíní kan mílíọ̀n, kíní kan kíní kan kíní kan mílíọ̀n mílíọ̀n. Bó ló ti rí mílíọ̀n? Iṣẹ́ kí ni nǹkan tó ń ṣe? Kí ló ń tà? Ní tó ń tà tó fi ń pe mílíọ̀n mílíọ̀n, kí ni tó ń tà? Ṣé ń tó pọ́ sọ́rùn tí ó ṣe ń tó ń yẹ̀wò òun ni mílíọ̀n mílíọ̀n? Ọba látajà jù ẹ lọ, gbàgbé bó ṣe happen. Wọ́n máa léèyàn tajà lórí media yìí, ọba ńlá ń ta ọjà ju yá ẹ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọba ńlá ń ta yálà ya ọjà ló ń ta bó ṣe wà bẹ́ẹ̀ yẹn. Sórí owó ti àgàgbà tó ń lọ sí China yìí, owó burúkú ti wà lọ́wọ́ ẹ̀. Èmi mo sọ fún ẹ, lọ́ọ́ béèrè mo léèyàn kan tó já mi sí, owó burúkú ti wà lọ́wọ́ ọba ńlá. Bó ọba ńlá ṣe wà bẹ́ẹ̀ yẹn, wo ó ń lé àwọn èèyàn kọ́kọ́ máa ra jà ńgbà míì ni nípa ó ti sú òun, wọn lè attend sí wọn tán, wọ́n ti pọ̀ jù, because àwọn èèyàn mọ̀ pé ó ń lọ sí China, wípé ọjà ẹ̀ máa cheap, tó èrò ti pọ̀ jù lọ́rùn ẹ̀. Ó ń lé àwọn èèyàn ni. Ó ti rí owó nídìí pé ó lọ sí China, ó lọ ń bọ̀ yẹn, tó fi lọ ra lọ, tó ń lórí, tó tún padà lọ again, ó tún máa tún lọ again, ó tún lọ, ó tún lọ, ó ń rí bàbá yálàyà owó. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, wọ́n gbé fún mi ni, wọ́n gé fún mi gidi. Bàbá fucking owó ọba ńlá ti rí nínú pé ó ń lọ sí China, lọ China, lọ́bọ̀ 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 tó lọ́ọ́ lọ yẹn, èrò yampia because ọjà òwọ́n, ọjà wọ́wọ́ náà. Àmọ́ ló fẹ́ máa fẹ́ ta nǹkan ní mílíọ̀nù mílíọ̀nù, ta ló fẹ́ ra nǹkan ní mílíọ̀nù lọ́wọ́ ẹ̀? Ọba ńlá tó máa ní kí kọ́ wá ra nǹkan ní ₦2,000, kọ́ wá ra nǹkan ní ₦5,000, ẹ wá mú, ẹ ṣáà mú 20,000, because ó ní business strategy wọn bó ṣe ń tajà. Kó lọ́lẹ̀ kó dowó lọ́ máa ń pè ó, máa lọ ní straight, àwọn èèyàn máa bò ó ní. Wọ́n tún lọ kó container míì wá, wọ́n tún sọ ọ́ lẹ̀, gbogbo èèyàn, àwọn èèyàn máa rà, wọ́n máa dáàbò, wọ́n tún lọ kó míì wá, wọ́n á sọ ọ́ lẹ̀. Ìyẹn ló ń pè ní business. Kì í ṣe pé kíyàn kó nǹkan 10 sínú ṣọ́ọ̀bù, kíyàn máa lóun fẹ́ ta, mo fẹ́ ta ní 30 million, tẹ́tẹ́ ta ló fẹ́ rà 30 million bí ti bó o, níbi tí wàá ti ríra lóṣòdì wọ́n ti ń ta ₦10,000, ìwọ ló fẹ́ ta 10 million. Ó máa gbọ́ síbẹ̀ ní eruku Òṣòdì ló máa bàjẹ́ síbẹ̀. Ta ló máa ra rú ẹ̀ lọ́wọ́ ẹ̀? Èmi ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ṣì wà lẹ́nu mi. Star girl ṣì ní mí, kò ń ṣí èrè. Ìwọ báwo? Ìwọ fẹ́ sọ̀rọ̀, ìwọ ọlọ́rọ̀ mi lẹ́nu ni. Èmi ni wọ́n ń ṣépè fún nítorí pé mo dákẹ́, mi kì í sọ̀rọ̀. Mo ń wò lẹ́nujọ́ mẹ́ta yìí because mo kò wọ́n pé ṣá ní gbogbo àwọn nǹkan báyìí all the time náà ní ìdí ẹ̀.
Kálukú face business ẹ̀, kó máa ṣiṣẹ́, kó máa wà ókè ni. Wọ́n wá ń sọ̀rọ̀ sí mi, wọ́n wá ń ṣépè fún mi. Ṣé mo sọ̀rọ̀ tó pọ̀ jù lẹ̀ fún ẹni? Nígbà tó ń bọ́ àwọn géńdé Ọlọ́run, tó ń bọ́ àwọn baálé ilé, tó ń sọ̀rọ̀ sí wọn, tó ń ya kàyámà wọn, mo kàn déédéé ṣe fídíò kékeré lásán, mo fẹ́ ya wèrè. Just small video tó ń kọ̀ pé wọlé, ó ya wèrè ní ṣá. Fídíò yẹn dùn, wọ́n wá gbogbo yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gé, wọ́n ń gé, wọ́n ń gé, kálukú ń gé, kálukú ń gé, everybody wọ́n wá ń gé bí ẹran mọ́ra wọn lọ́wọ́, wọ́n wá ń pín bí ẹran mọ́ra wọn lọ́wọ́. Mi ò kúkú sọ̀rọ̀ nígbà mi ò kú ní àfi tó bá yẹ kí bí mo ní ìdí ẹ̀ máa parí ní ìdí ẹ̀, mi kúkú ń ṣiṣẹ́. Ọ̀ bá gé, ká máa gé bí ẹran mọ́ra wọn lọ́wọ́, kò sí tọ́kàn mi. Á jẹ́ pé mo jókòó ti pé mo fẹ́ monetization ni màá ní ẹ má gé, má gé, má gé, má gé o. Ọ̀ bá gé bí ẹran, ọ̀ gé bí ẹja, ọ̀ gé bí kíní, kò sí tó kàn mí. Nígbà mi ò ní ìdí ẹ̀, nígbà tí mò ń ṣiṣẹ́, ó wá ń dùn ẹ̀ nígbà tó rí pé wọ́n gé níbí, wọ́n gé níbí, wọ́n kálukú ń gé, kálukú wá gé, wọ́n sọ ọ́ dẹ̀ ẹran wá ń gé, ó wá ń ká ẹ lára. Nígbà tó dẹ̀ bú àwọn odidi baálé ilé, ò mọ̀gbà yẹn. Mo wá ṣe fídíò kékeré, àwọn baálé ilé pè sí, wọ́n sọ̀rọ̀ sí, ó wá ń bí ẹnu. Ó wá ní ẹ ń ká wá gbọ́ fídíò, ká wá gbọ́ bí tẹ́kì kan ti bára alágbájá kan tó anything ni kò gbé jáde, kò sí tó kàn mí. Anything níbi táwọn Yorùbá gbé anything jáde. Ìwọ nìkan ló mọ̀rọ̀ ń sọ ni, ìwọ kan ló lẹ́nu láti sọ̀rọ̀ ní. Ṣé torí pé adákẹ́ à ń wò, o rò pé kò sọ̀rọ̀ lẹ́nu mi mọ́? Akọni ká fi ẹlẹ̀ kó máa ṣe wèrè, kó máa ṣe orí burúkú tó ń ṣe lọ ni. Ìwọ báwo? Àwọn ló fẹ́ sọ̀rọ̀ sí? Èmi ni wọ́n fẹ́ sọ̀rọ̀ sí. Ah, ó máa dùn mí pé kí n ní time, ká ní mo ní time fún ìyá ẹ̀, kò ní dáa fún ẹ. Èmi ni wọ́n ń bú, ló ń ṣépè fún. Kí ni mo ṣe fún ẹ tó ń ṣépè fún mi? Akọ̀dẹ̀ rẹ́rìn lórí chat yẹn náà, everybody kàn dẹ̀ rẹ́rìn. Àbá Saheed gan kàn rẹ́rìn, everybody rẹ́rìn àti ẹ̀mí ni pnp. Àbá Saheed ṣíṣú kàn pé pnp gan kàn soft lọ́jọ́ yẹn ló kàn tiẹ̀ ń kàn rẹ́rìn, wọn ti ẹ̀ka kún rẹpẹtẹ. Ó dẹ̀ mú kékókókókókó. Àmọ́ wọ́n lè bu wọn, kó ṣépè fún wọn, o lè bú wọn. Baálé ilé ni wọn, àwọn náà níyàwó ńlé, òun bú wọn, òun sọ̀rọ̀ sí wọn. Wọ́n tọrọ owó lọ́wọ́ ẹni, wọ́n tọrọ jẹ lọ́wọ́ ẹni. Ṣé wọ́n rí bí irú ọkọ tiẹ̀ tó lè control ẹni? Ọkọ gbẹ̀wù dání bíi tiẹ̀ ló pè wọ́n ni. Àwọn níyàwó yíyàwó wọn lè báyàwó wọn sọ̀rọ̀ nínú ilé kó gbọ́ sí wọn lẹ́nu. Ṣọ́kọ tí wọ́n lè bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbọ́ ti lẹ́nu ni. Ìwọ jákujàku, ọmọ rédèrèdè òṣì yìí. Kí ló dé? Ò fẹ́ kán sọ̀rọ̀, ò fẹ́ kán pè. Ó ní ó lọ pè sí ṣó ẹ̀, ó lọ pè sí ṣó lé sílé o, ó lọ pè sí ṣó ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀ o, ó lọ pè sí ṣó ẹ. Olórí burúkú, ta ní lé sílé ní èmi àti ẹ? Olófo. Ṣebí wọ́n ló ń yàbò? Ṣebí wọ́n ló ń la òbò fún Àfà Saheed? Ṣebí wọ́n ní ṣòbò lábàṣà ló ń fẹ́ bò fún wọn tán tó òsìtẹ́ lọ sáyé ló ń fẹ́ bò? Ó rí pé wèrè ni ẹ́, ara wa ń ta ẹ́. Wọ́n jẹ́ kára tẹ. Ọkọ mélòó ló fẹ́ ní? Ó fẹ́ lọ́kọ méjì àbí? Èmi ni wọ́n fẹ́ fi ṣe orogún torí ẹ wọ́n fẹ́ wá sọ bọ́n ṣe ń bára wọn sùn. Àrùn ti rí chat o, kò ní yẹ. Chat wo lórí? Ẹ̀kan kálukú máa bọ̀ lẹ́ni o, chat ti dé o, kó kálukú máa bọ̀ o, òun fẹ́ wá sọ o bọ́n ṣe ń bára wọn sùn o, ẹ máa bọ̀ o, chat ti. Ìwọ wèrè ní ẹ. Lọ wá nǹkan filẹ̀ ayé ẹ ṣe. Tó fẹ́ ṣe chat wọn kan ṣe ń bára wọn sùn. Ṣé mo jọ ọkọ ní mi lọ́kọ̀? Anybody ló lè kọ any invitation sí mi. Anybody ló lè gborí wọlé kó kọ invitation sí mi pé àwọn like mi, àwọn love mi, kò ní mí nì. Àbí tó bá yẹ kí mo lọ́kọ ní ìsìn nìyẹn máa ní àrámù ni. Kò ń ṣàrámù torí mi ò lọ́kọ. So anybody ló lè kẹnu sí mi, anybody ló lè lóun fẹ́ fẹ́ mi, anybody ló lè lóun fẹ́ fẹ́ mi níyàwó. Níwọ̀n ìgbà tó jẹ́ pé mi ò ti sí lábẹ́ ọkọ, anybody ló lè fẹ́ mi. So kí ni tiẹ̀? Kí ló ń pẹ̀? Kí ló tára ń kun ẹ́? Ǹjẹ́ wo ló gbọ́ rí pé wọ́n sọ pé wọ́n èèyàn kan wá ń bá mi àbí nǹkan? Ò tí ì gbọ́ rí. Ẹ̀ẹ̀kan yìí tó gbọ́ iná lára wa ń ta ẹ́ tó yá. Kí ló dé báyẹn? Kára tẹ́ ẹ̀ náà. Mi lọ́kọ náà, wọ́n ni wọ́n lọ́kọ náà. Kí ló wá dé? Ìwọ gbé kan dání náà. Kí ló wá dé? Kí ló fàjà? O fẹ́ ṣe, o fẹ́ jẹ ọ mẹ́wàá pọ̀ ni. Dúró sí eré tó ń jẹ lọ́wọ́ náà. Kí wàá ní tiẹ̀ pẹ̀lú tèmi tó wá sọ pé àwọn fẹ́ wá gbé nǹkan kan wá, wọ́n ṣe ń ah òun bá ah kan wá wo ṣó, ah òun fẹ́ wá gbé bọ́n ṣe ń bára wọn, bọ́n ṣe lọ pàdé ẹ̀ lọ́dọ̀ tó ń bá sùn. Ó fẹ́ tó bá gbé wá, tí ò bá gbé wá, àrá máa sán lù ẹ́, Lizzy. Àrá ó máa sán lù ẹ́ tó ò bá gbé wá ibi tó ti wá bá mi tó ti rí.
Àrá sán lù ẹ́ tó o bá gbé wá. Kí ló dé tó ò ní gbé wá? Ṣé mo má rì ni? Mi ì lọ́kọ, mi ì ní ọkọ. Kò kàn ẹ́. Nǹkan tó bá mi mo lè ṣe. Anybody ló lè ní lóhun like mi, anybody ló lè lóhun fẹ́ fẹ́ mi, anybody ló lè lóhun máa fẹ́ ẹ. Mo dẹ̀ máa ṣèyàwó fún ẹ, máa ṣe nìkáì fún ẹ, máa kó máa fún ẹ tán ni, torí mo rí pé decent girl ni ẹ, ọmọ dáadáa ni ẹ, mo fẹ́ fẹ́ ẹ. Kò ní mínì, kò kàn ẹ́. Kí ló kàn tiẹ̀ ń bẹ̀? Ṣé wọ́n ló bí mi ni? Abẹ́rẹ́ polówó burúkú lọmọ yìí, ṣé wọ́n ló bí mi ni? Wọ́n gbà tí n bá ti forí mi, tí n bá forí mi pamọ́, tí mi ṣe yánmayànmá. Ó kí n rí àwọn àfáà tó máa ń fún àwọn fine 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 girls tó máa ń gbé kinní lé wọn lórí, tó máa ń fún, tó máa ní kó máa borí. Ó kí n rí wọn ni. Ó mọ̀ pọ́n mímí inú wọn ti tó ti ó ti wọ́n ti spere rí dáadáa rí. Tó bá dẹ̀ lóun máa fara ẹ̀ balẹ̀, wọ́n máa fẹ́ àǹsó. Tó bá fara balẹ̀, wọ́n á fẹ́. Irú àwọn táwọn àfáà gan máa ń like nìyẹn. Ọmọ tó ti spere rí, tó spere rí, tó spere, wọ́n máa ń like wọn. Àwọn àfáà máa ń like ẹ̀ gan, wọ́n like ẹ̀, wọ́n gbádùn ẹ̀ bàjẹ́, because wọ́n wò pé yes, èyí táwọn gbé sílé yìí, ó máa ṣe kí ni, ó máa gbó àwọn dáadáa. Àwọn dẹ̀ àwọn ò ní máa wò ta. So kí wàá ní wàhálà ẹ? Kí wàá ní wàhálà ẹ? Kí láriwo ẹ? Kí ni wàhálà ẹ nígbà téèyàn bá ti ṣàgbèrè tó ra forí ẹ̀ pamọ́? Má sọ mí dorogún o, èmi àti ẹ ò kí ń ṣorogún o. Ìwọ àtàfà Saheed Shittu lẹ́wọ̀n bẹ́tẹ̀ ti mọra yín rí, tó fi wá ń sọ wípé ó sin oko. Ṣé wọ́n rókó wọn rí ni? Àyà máa kó ẹ̀, o ti ẹ̀ bẹ̀rù, o ti ẹ̀ díjú ọkọ ẹ̀ wípé à jẹ́ kí n respect ọkọ mi bá lé mi kó má lọ gbọ́rú ẹ̀. Wọ́n á ń sọ̀rọ̀ jákujàku bí ọmọ aláta lẹ́nu. Ah, ó sin oko, ah, ó sin kinní kan o. Torí o ti ṣe ń bẹ̀ ló fi mọ̀. Tó o bá ṣe ń bẹ̀ wò ní mọ̀ bóyá ó sin náà. Báwo ló ṣe mọ̀ pé ó sin? Ó dùn mọ́ ẹ̀ ńgbà tó ṣe ló fi mọ̀ pé ó sin. O kò sáré rí pọ́n pè sórí chat mi, ara wa ń ta ẹ́, ara ń ta ẹ́, ara ń ta ẹ́, torí pé kó bá Saheed ṣí pẹ́ sórí chat mi, ara ń ta ẹ́ pé ẹ gbà mí, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ mi. Wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Wèrè ní ẹ̀ ní nà, wèrè ní ẹ̀ nà. Kí ló dé? Iṣẹ́ mélòó ló fẹ́ jẹ? Olówó à ń lé ọkọ. Ṣo tún fẹ́ bá Saheed ni? Kí ló dé? Ìkan ló máa mú nà, mú kan nà, mú kan. Tó bá yẹ kó fẹ́ fi làtò rẹ jálẹ̀, fi sílẹ̀. Kó dẹ̀ gbé sí Bọ̀dá Saheed ló fẹ́ mú, mú Bọ̀dá Saheed. Ẹni tó bá fẹ́ mú ni kò mú. Má sọ èmi dọ̀rọ̀gún o. Èmi àti òṣòrogún à ń sínú orogún. O responsible ni wọ́n sọ pé àáfà Saheed sin orí oko. Orípórí ẹ̀ ti bàjẹ́ láti máa sọ orú ẹ̀ fódìdí àáfà kó máa ní sin orí oko. Tó bá sin orí oko, kí n tiẹ̀? Kò bá mú ọ̀dà kó fi sórí oko ẹ̀, kí n tiẹ̀? Kí ló kùn ẹ́ tó ń sọ̀rọ̀ oko ọkọ ọlọ́kọ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí? Ó ti rí rí nìyẹn náà. Báwo ló ṣe mọ̀ pé bó ṣe rí rè, bó ṣe rí rè, bó ṣe rí rè, tó bá rí rí? Báwo ló ń bó lẹ́ ti rí, mo ló ti rí ná? Ara wa ń ta ẹ́ nígbà tó rí pé wọ́n pè sórí chat mi, wọ́n pẹ́ ó ti kíní yìí ti lọ, àwọn yìí ló ń jẹ́ kíní yìí o, kíní yìí ti lọ, àwọn yìí ló ń jẹ́ o. Má ké, má sunkún, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀, o ò lè rí jẹ mọ́ wèrè, o ò lè rí jẹ mọ́ wèrè, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀. Torí ẹja yẹn náà ni kò máa jẹ lọ. Africa Michael Jackson tó gbé fìlà Michael Jackson sórí, ó ní kò máa jẹ lọ. Ṣéyìn tó ní ó ti sú ẹni ẹnu gbàwó sígbà owó ọdún mélòó lẹ lọ ṣe ìyàwó tí okó ẹ̀ ti sáré sú ẹ? Ṣé bí kò ṣe máa ń sáré sú ìyá ẹ nìyẹn ni? Kò dẹ̀ tún ń sáré ranjú mọ́ side bíi, má ranjú mọ́ side bíi o. Èyí tó ń jẹ yẹn máa jẹ́ náà. Ẹ wá ń gbọ́ rárá, wá ń ta ẹ́, wá sáré ń ṣe fídíò. Ó pè sórí iṣẹ́ àti ọmọ yẹn, ó pè sórí iṣẹ́ àti ọmọ yẹn, wá ń ta ẹ́, wá ń ta bíi popcorn pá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 , ara ń ta ẹ́ pápá. Ó ti pè sórí iṣẹ́ àti ilé sílé. Wọ́n pè sórí iṣẹ́ àti ilé sílé o. Ìrẹsì rẹ̀ ló ń jẹ́ kiri, ẹsẹ̀ rẹ̀ ló ń jẹ́ gbà mí. Ara máa tẹ́ kú ni, ara máa tẹ́ pa ni.
Ara máa ta ẹ́ kú, ó máa tẹ́ ẹ́ pa ni. Má sunkún, má sunkún. Jẹ́ kán pè sórí chat mi, ok? Má bá mi jẹ́mí àti ọjọ́ já. Fọlá ni rival ẹ, lọ bá Fọlá kẹjọ máa jà. Èmi ni wọ́n fẹ́ mú ní rival? Kò ń ṣe èrè ni. Èmi àti wá àti ta ni níwájú ta ni? Ó tiẹ̀ bẹ̀rù ọkọ ẹ, orí ẹja ò tiẹ̀ fún respect, ó tún ń jà sí nǹkan mi, ò ń jà sí bọ́ọ̀lì mi. Ah, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti tapò, ayé ẹ ó ti ta. Òréyàn lórí chat mi, ara ń tẹ́ wá rántí gbogbo bó ṣe ń fún ẹ jẹ, wọ́n pé ah, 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 yóò ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀ ni ẹlẹ́sìn ó ti gba gbogbo banana. Kò ní bá mi yẹ, kò ní bá mi dá fún ẹ, kò ní yẹ, kò ní yẹ fùrọ̀ yálà yá ẹ. Ta ló ń jẹun tájá ń jù? Èmi ni wọ́n ń ṣépè fún. Ibi tí mo wà, mi ò lè tán kámẹ́rà ni. Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ játijàti, ọmọ rédèrèdè. Ọkọ mélòó ló fẹ́ fẹ́? Ọkọ mélòó ló fẹ́ fẹ́? Ìwọ ìlò ló ń fẹ́ láti ìwọ ìlò tó fẹ́ fẹ́ ṣítù. Kò ní bá mi yẹ, kò ní bá mi dáa fún ẹ. Ìwọ ọmọ aláṣẹ́wó olóbò pẹ́ẹ́lí yìí, ìwọ wá ń jà, wá ń jà wá ló sẹ́rí ẹ̀kọ́ sọ́dà má lè sá. Mi ò ní sá. Kò bá sin orí ẹ̀pọ̀n kó kí ló ń tún máa kó sí gbogbo àtàrí orí ẹ̀, kó sin dé gbogbo lẹ̀. Mi ì ní sá. O fẹ́ fìyẹn lé mi ni. Ẹ lò mi ì ní sá. Má fìyẹn lé mi. Mi ò ní mi ì lọ ibì kankan wá fọgbọ́n sọ lánàá kí n lè gbọ́, kí n lè sá lọ pé àwọn ní bàbá ọ̀dá yẹn pé àwọn ló sin, ló bá sin, ó máa dùn náà ní, kó lè dùn ní, ó yín ní, oyin lọmọ, kó dùn ní, ó máa dùn ní bí oyin ní. So má fìyẹn lé mi. Ìwọ ni kò gbájúmọ́ láti Africa Michael Jackson tó dé fìlà fìlà kẹtẹ sórí. Ìwọ ni kò gbájúmọ́, má wẹ̀yìn mọ́. Ó ti ṣe wedding náà, ṣe bí wọ́n lọ pé legal wife ni ẹ́. Ó ní legal wife ló pera ẹ̀ náà. Báwo ló tún ṣe wá jẹ́ legal wife lọ́dọ̀ láti orí ẹja tó tún wá yanjú nínú ilé tèmi ń bí? Má wàá yan, má yanjú ń bí o. Lizzy, èmi àti òkè ń ṣorogún. Tó bá dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ orogún pẹ̀lú mi lórí media yìí, wàá gbà. Sórí ìwà tí Fọláṣẹ́jọ́ ṣorogún yẹn kékeré ni. Sórí orogún tèmi àti ẹ̀ yìí, ó máa lékan lórí social media yìí. Tó bá jẹ́ pé o fẹ́ fi mí ṣorogún, tó bá jẹ́ pé o fẹ́ fi mí ṣorogún, tó bá jẹ́ pé èmi lorogún ẹ kejì, wàá gbà. Màá jẹ́ kó yẹ. Sórí ìyẹn òmorogún ṣe, màá jẹ́ kó yẹ pé tó máa ń pe orogún, èmi lè báyàn ṣorogún. Màá ṣorogún tó jẹ́ pé màá fín ẹ, màá sún ẹ dògiri, wàá rí ògiri, ò ní lè wọnú ẹ. Tó bá ń sọ pé orogún sá fún mi, tó bá ń sọ pé orogún má ní ẹ̀mí, tí n bá ṣe orogún pẹ̀lú ẹ, wàá sá 440. Ṣé orogún nìyẹn? Ṣé ìyẹn orogún? Ṣé orogún ni Fọlá? Ṣé yẹn mọ tó ń jẹ́ orogún? Ṣé orogún nìyẹn yẹn? Tó bá bá èmi ṣe orogún, tó bá bá èmi ṣe orogún, màá ṣe orogún tiẹ̀, màá fi ẹ jẹ, màá jẹ́ kó mọ̀ pé ilé olórogún lèmi ti wá. Ilé olórogún bẹ́ẹ̀ ni mo ti wá, mo mọ̀ ń pa ilé olórogún. Màá fi ilé olórogún, màá fi wọ̀n ẹ́. Ìwọ báwo n tó wà wájú ẹ̀gàn ò jẹ́ shirt ní láàárọ̀ dalẹ́ ní 10 shirt pẹ̀lú aṣọ ẹyọ kan. Wọ́n dẹ̀ pè síbí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, bẹ̀rẹ̀ sí ní shake, ó di jelly. Ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ó ń shake, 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 pé wọ́n ti pè sọ́dọ̀ ẹ, wọ́n ti pè sọ́dọ̀ ẹ, wọ́n ti pè sọ́dọ̀ ẹ, ara wa ń tẹ́, ó ń shake. Èmi àti ẹ wá dorogún. Ò mọ bó ṣe jẹ́ lẹ́gbọ́n mi ni, ò mọ bó ṣe jẹ́ ní family mi ni wọ́n, ò mọ bó ṣe jẹ́ bí akànjọ́ rẹ lásán ni, ò mọ bó ṣe jẹ́ torí pé mo ti fẹ́ bá sọ pé ọkọ mi ni wọ́n, ara ń ta ẹ́. Bí content ni mo fi ṣe ni, ò mọ bó ṣe jẹ́.
Ara wa ń tẹ́ òwá ṣàwọn oríṣiríṣi irú àwọn èèyàn lóríṣiríṣi lọ́bẹ̀. Ọmọ yẹn wà very careful. Ọmọ yẹn, èmi àti wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ra, àti mọ́ra tẹ́lẹ̀, àti mọ́ra ti pẹ́, a máa ń sọ̀rọ̀. Hello, hello, a ṣẹ̀ṣẹ̀ mọ́ra. Kò sẹ́ni tó lè yí ìtì orí mi wọn ebi orí èmi àti wọn pọ̀. Kò sẹ́ni tó lè close mọ́ wọn tó lè hit orí wa pọ̀. Kò sẹ́ni tó lè pè wọ́n tó lè ẹ̀ sáré kinní kan, kò ní dá yín lóhùn, because àtijọ́ máa ń àṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀, àtijọ́ ń sọ̀rọ̀ tipẹ́, kò ní dá yín lóhùn. Kì í dẹ́ ń ṣe ẹni tó tó tán ni, kì í ṣe ẹni tó ń kì í ṣe bọ̀ yìí tó ń fún lówó jẹun. Èèyàn tó ń make decision ni, kì í ṣọmọ kékeré, kì í ṣọmọ mọ́mì tí mọ́tọ́ máa sọ pé má ṣe báyìí o, Àfáà Saheed ò gbọ́dọ̀ ṣe báyìí o. Àwọn tó tó tán làwọn, àwọn máa ń make decision ni nǹkan bá fẹ́ ṣe. Àwọn ò ń ṣọmọ mọ́mì, wọn ò ń ṣọmọ daddy tó máa sunkún, mummy mi ní kí n má ṣe bẹ́ẹ̀, daddy mi ní nǹkan bá fẹ́ ṣe náà fẹ́ ṣe. Kò sẹ́ni tó ń sọ fún wọn nǹkan tó fẹ́ ṣe. Wọ́n tó tán, àwọn tó tó tán ni, tó ń make decision fúnra wọn ni. Àgbàlagbà ọmọ ni wọ́n. Àgbàlagbà ọmọ máa ń make decision ni. Ìyá kọ́ ló máa ń make decision fún àgbàlagbà ọmọ àbí bàbá kọ́. So wọ́n ń ṣe àwọn ọkùnrin tí wọ́n pé ìyá àwọn àbàbá wọn ló ṣẹ̀ṣẹ̀ make decision fún wọn kó tó sún tó ṣayé wọn. No, àwọn eléyìí ti tó tán, wọ́n máa make decision fúnra wọn. So èèyàn kọ́kọ́ lẹ máa ní kó lọ bá wọn pé ẹsẹ̀ bá ẹṣẹ́ kínní kan, orí wọn pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run dẹ̀ ń tọ́ wọn sọ́nà nǹkan máa fẹ́ ṣe. You don't have to call and be tó bá pé call tó sọ̀rọ̀ mi, ó máa yín mú sí ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn pé wọ́n pé Àfáà Saheed kò sọ̀rọ̀ mi fún wọn, ó máa wò ó tó bá gbàgbó yẹn sílẹ̀, ó máa yín mú ni, ó máa yín mú báyìí sí ẹni, because mi ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọn, mo ti mọ̀ wọ́n ti pẹ́. Kó jẹ́wọ́ ló dájú ní gbogbo ilé ayé ìkó pé aago wọn kò sọ̀rọ̀ mi, ó máa tó bá ṣe gbé aago yẹn sílẹ̀, ó máa yín mú, ó máa yín mú sí ẹni. Èmi kàn sọ online ni, tí mi bá sọ ẹ̀ ní mọ̀, torí mo wá sọ ara wa ń ta ẹ́. Má jẹ́ kára ta ẹ́ nà, má jẹ́ kára ta ẹ́. Hello, á ń ta ẹ́ pé kó jẹ́ pé òun lọ́kọ ẹ, àbí gbogbo nǹkan tó rí yẹn, inú wa ń bí ẹ. Ó ní à ó ń tọrọ owó ni o, àfẹ́ àwọn ó ń bá àwọn akíní kan àfẹ́ ẹlẹ́bọjà o, ó ń tọrọ owó ni, ó lọ kọ́ school. Kí ló dé tí wọ́n ní kọ́ school? Oríire ni. Kí ló dé tí wọ́n ní kọ́ mọ́ṣáláṣí? Oríire ni. Fèyí sí láti kọ́ hàn wà náà. Ṣèbọ̀ àwọn kọ́ school, wọn kọ́ gbogbo ẹ̀, wọ́n ṣe wọ́n kọ́ oríṣiríṣi, wọ́n dẹ̀ láwọn ilẹ̀ oríṣiríṣi tiwọn. Wá sọ èyí tí láti wá fi ti láti hàn wá láti oníkálọ̀ ti rọ́. Ó fẹ́ fáwọn méjèèjì wéra wọn, níbo ló ti jọra wọn? Ó fẹ́ bàbá Saheed Shittu máa fi wé láti orí ẹja, kò jọra wọn, má fi wéra wọn rárá. Big boy ní Saheed Shittu, gbé fún. Hello, tó bá sọ pé big boy, Àfà Saheed na big boy. Ó kàn lè má jọmọ pé ọmọ lè má jọmọ gbòòrò bẹ́ẹ̀. Tó bá sọ pé àfà tó jẹ́ big boy, àfà ọmọ big boy, big boy ni. So forget it, go and sit down, lọ́jọ́ kó kì í ṣe àti orí ẹja tó ń dé pátálé lórí, tí wọ́n ń gaṣọ fún láǹṣọ́ àní, tó wọ́n ń kó bíìdì sí lọ́rùn, tó máa wò bí èrè Ìdúmọ̀tà. Kì í ṣe irú àwọn ọkùnrin bẹ́ẹ̀. Àwọn ọkùnrin eléyìí ló ń bọ́ obìnrin. Ok, ṣé ń gbọ́ mi? Àwọn ọkùnrin eléyìí ló ń sọ pé kóbìnrin sit down díẹ̀. Àwọn ló ń bọ́ obìnrin, ló ń fún obìnrin lówó, ló ń fún obìnrin ní nǹkan, ló dẹ̀ máa sọ fún mi kó jókòó síbẹ̀ yẹn. O dẹ̀ láti jókòó síbẹ̀ ni. Kì í ṣe ìwọ tó jẹ́ pé wọ́n ló sọ fún láti pé kó jókòó síbì kan tó ń gaṣọ sí lọ́rùn. Ó yàtọ̀, má fi wé, kò ṣeé fi wé, má fi wé láyé. Àfáà Saheed Shittu àti ọkọ ẹ, kò ṣeé fi wé. Má ṣí wọn pọ̀, má ṣí wọn pọ̀ rárá, wọn ò ṣeé fi wé. Èèyàn tó ń ṣiṣẹ́, tó mọṣẹ́ ń ṣe ni, tó lè jẹ́ big boy ni. Wọ́n máa sọ pé big boy, Àfáà Saheed Shittu àtọkọ ẹ láti gbàgbé ẹ̀. Àfáà Saheed jẹ́ big boy jọkọ ẹ lọ. Ọkọ ẹgbẹ́ ò dání ni nà. Ìwọ ló ń ra aṣọ sí lọ́rùn, wọn ló ń bọ̀ náà. Kò ní nǹkan kan náà. Kí ló ní? Inú ilé ẹ ló ń gbé náà. Kí ni wọ́n mọ̀ yín tẹ̀ ń ṣe sófin? Kí ló ń fi ń wéra wọn yìí náà? Òun fi rubbish, òfin òun fokún wórun. Saheed Shittu tó ní tó nínú ilé tiẹ̀, táwọn ọmọ ẹ nílé, tóun náà ní nǹkan, àwọn nǹkan oríṣiríṣi, property oríṣiríṣi.
Ṣé àfáà Saheed Shittu ń gbélé tó má jẹ́ kí n bẹ́ spíkà fún ìyá ẹ o. Òun ló wá rí pé wọ́n wá sórí chat mi ní wọ́n ń bi ara ń tẹ́ má yẹ kára tẹ́ nà ń ṣe èrè ni. Ó wá ní ìyàwó 50 ó kú mọ́ láti lórí. Ẹ bẹ́ ṣe rí yẹn, ìyàwó mẹ́fà kú mọ́ lórí, ìyàwó mẹ́fà kú mọ́ lórí, 100 ni, ìyàwó 100 ni, 100 ni. Àwọn tẹ́hún ṣẹ̀ṣẹ̀ ń gbójú síta, wọn ò ṣe kú, wọn ò ṣe kú wèrè. Àwọn ń kú bóyá tí n bá gbọ́ bóyá màá lè sá. Ò bá léèyàn, ò bá lóbìnrin 100 kú mọ́ wọn lórí, mi ò lọ́bì kankan, mi ò ní sá. Ò bá lóbìnrin 200 kú, ó kú mọ́, ó kú. Ó fẹ́ sọ yẹn kí n sá. Ẹni tó jẹ́ pé obìnrin 200 ló kú mọ́ lórí, obìnrin 1 million, mi lọ́bì kankan, ara ta ẹ́ kí n lè sá sá, mi ní sá, mi ní kú, mi ní kú, mi kú, mi kú, mi yá wẹrẹ, mi lè kú. Wọ́n fi yẹn dẹ́rù bà mí lánàá ní chat ẹ̀. Ọkùnrin obìnrin mẹ́fà, olórí burúkú ló ń poró oríṣiríṣi. Ẹni tó jẹ́ pé ó ń po obìnrin jẹ ní, ó ń fi wọ́n ṣe kinní ni, ó ń pa wọ́n jẹ ní jẹ́ kan kó bá jọ fẹ́ pa, fẹ́ bọ̀ mí, jọ bọ̀ mí jẹ. Kí n tiẹ̀, kí n tiẹ̀, jẹ́ káfá Saheed bọ̀ mí, jọ jẹ mí, kí n tiẹ̀, jọ lò mí. Mo wà lé, tó bá fẹ́ kán jẹ́ ó lò mí. Ọlọ́run bá fún wọn ṣe ni. Mo bá dẹ̀ fẹ́ bọ̀ mí, yóò bọ̀ mí jẹ, kí n tiẹ̀, kí n wá kí n lè sáyé ń sá, mi sá. Gbogbo ohun tó ń sọ mo ti gẹ́ẹ̀tì nígbà tó ti sọ bẹ́ẹ̀ lánàá pé yẹ́nyẹ́ obìnrin 100 ló kú, obìnrin 200 ló kú, nìkan kìnìkan ló kú, obìnrin 100 kankan kan kú. Wo, jẹ́ kí n máa lọ, kí n fi ẹ́ lẹ̀. Èmi ò ráyè gbogbo rádaràda ẹ̀, jẹ́ kí n lọ sùn. Tó bá dẹ̀ fẹ́ ṣe chat, bọ́ síta kó ṣe chat kí sáré wò ó, torí mi fẹ́ sùn. Night ni mo ṣe. Ṣe sáré bọ́ta kí n kò ṣe. Òun fẹ́ wá gbé wá, bá ṣe bá ṣe kinní kan. Òun fẹ́ gbé wá, bá ṣe bára wọn sùn. Òun fẹ́ wá gbé wá, gbé wá, jẹ́ kán rí. Tó o bá gbé wó, olórí ọmọ àlè ni ẹ́. Olórí ọmọ àlè ni ẹ́. Tó o bá rí gbé wá, tó o rí tó bá wá ṣe chat yẹn, tó o rí nǹkan kan gbé wá, ọmọ àlè ni ẹ́. Ara ń já ẹja, ara ń ta ẹ́. Èmi mo ní kó fèbò sí kámẹ́rà ni, kán rí, kán rojú òbò ẹ pé igbó orúmọlẹ̀ ló wà ń bẹ̀. Wọ́n wá ní kó lọ fa pé káwọn tó lè ta sí ẹ. Wá ní ò lè fa pé design ni. Wá pè sórí chat tèmi ni wọ́n á ń bí ẹ. Ṣé èmi mo mọ gbàtẹ́ pàdé ra yín ni? Ó dẹ̀ kọjú mọ́ Africa Michael Jackson ẹ láti orí ẹja alákẹtẹ lórí. Ìwọ ọmọ yìí, wo, ọ̀rọ̀ sì wà lẹ́nu mi o. Má torí pé mo gbọ́ ludé mi kí n wá sọ̀rọ̀. Kò rò pé bóyá kò sọ̀rọ̀ lẹ́nu mi. Tó bá kọjá ìyá rẹ̀ jù, máa fún ẹ lọ́rọ̀ jẹ gidi ni. Ó rí pé mi fi kan pé méjì bí mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀. Ọ̀rọ̀ sì wà lẹ́nu mi o. Mo sì mọ̀rọ̀ ń sọ dáadáa. Sọ̀rọ̀ ra lọ ṣe kí n lọ jókòó ara ẹ jẹ́. Aṣẹ́wó under bridge. Don't, please, please, please avoid it for now. Please. Don't talk. Wọ́n játijàti. Rédèrèdè ọmọ. Mo fẹ́ ṣe kinní kan o, mo fẹ́ fi kinní kan o, mo fẹ́ fi kí ló fẹ́ fi hàn? Ẹni tí wọ́n fẹ́ fi hàn kó wá fi hàn. Mo fẹ́ bó ṣe wá bá ní London, bó ṣe wá ń bá sùn. Tó o bá gbé síta, àrá máa sán lù ẹ́. Àrá á sán lù ẹ́. Àrá ń ta ẹ́. Ẹ sin kinní kan ni ó sin. Jẹ́ kó sin. Jẹ́ kó foyin sí. Jẹ́ kó ṣe bó kò fo, mo like ẹ̀ bẹ́ẹ̀. Mo mi gbádùn ẹ̀, mo like ẹ̀. Ara ń ta ẹ́ ni. Ṣé mi mo ní kó jù ú nù ni? Èmi kọ́ mo ní kó sọnù náà. Èèyàn tó yàn kọ́ bá sọ nǹkan lèèyàn kọ́ máa hàn ní náà. Ọ̀hún tèmi ló wà báyìí sí. Dùn ẹ̀.
Èmi àti ẹ ti wá dorogún. Ọwọ́ mi ló wà ń sìn.